Yes, Miss Kenny, what you have is called PID.
Táyé Kẹ́hìndé, ìbejì ránù yìí dà? Táyé Kẹ́hìndé bọ́dé. Ẹjọ́, ta ní idiot olórí burúkú máa ṣàǹfààní? Animal tó gbé milk tẹ́mi fi owó tí tèmi rà, ta ló gbé nínú fridge?
Àwa la gbé.
It's like you're in a good mood today. Yeah. Would you like to share?
Oh God, it's amazing.
Ẹ jẹ́ ká focus lórí Kenny for now. Since tí Táyé ní asthma.
Àwọn èèyàn mélòó ló fẹ́ fún lágbo àti gbogbo chain?
Why you talking like that? O ṣàmọ̀ pé birthday.
It's his birthday ló fi rago mẹ́rin báyìí, case mẹ́rin, chain oríṣiríṣi pẹ̀lú àwọn bàtà. Owó tó máa fi kẹ̀ mọ́lẹ̀ wọ́n ló tún sanwó bẹ̀. Kenny!
Mo níṣẹ́ tẹ́ lè ṣe conveniently, tẹ́ lè máa máa gbówó wọlé. Layers ni mo fẹ́ sọ.
Layers.
Ayẹ́yin.
Ayẹ́yin.
Mo ní iṣẹ́ atẹ́yìn.
Oh, àtẹ̀yìn, àwọn tó bí iṣẹ́ ká máa ta ẹyin ní store àbí irú tọ́ta store ká máa lọ sí farm lọ kẹ́yìn and a lè ṣe yẹn, ìyẹn wà okay.
Farm kan, cold room ni. Mo ní ẹyin tó wà nínú obìnrin.
Ah. Ah.